Inú àwọn ọba ilẹ̀ Yorùbá kò mà dùn rárá sí Kábíyèsí Olúwo ti ìlú Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹ̀lú Àkọ́kọ́, lórí ọ̀rọ̀ tí kábíyèsí sọ lórí ìjínigbé àti ìpànìyàn tó gba ilẹ̀ Yorùbá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pàápàá bí wọ́n ṣe ṣekú pa àwọn ọba mẹ́ta ilẹ̀ Yorùbá láàrin ọ̀sẹ̀ kan tó kọjá lọ yìí. Ẹ rántí pé ní ọjọ́ Monday, ìyẹn ọjọ́ Ajé ọ̀sẹ̀ tó kọjá, tí í ṣe ọjọ́ 5, tí í ṣe ọjọ́ 5 oṣù kejì ọdún tá a wà yìí, ó ní àwọn ajínigbé tí gbàgbọ́ wà pé Fúlàní ni wọ́n lọ dá àwọn ọba ilẹ̀ Yorùbá méjì lọ́nà, ìyẹn Onímọ̀jọ ti ìlú Ìmọ̀jọ Èkìtì àti Ẹlẹ́sùn ti ìlú Ẹ̀sùn Èkìtì, tí wọ́n sì pa àwọn kábíyèsí sójú ọ̀nà bíi ẹdìyẹ. Lẹ́yìn tí eléyìí ṣẹlẹ̀ ní ariwo tún jáde lọ́jọ́ Thursday tó sì kọjá, ìyẹn Ọjọ́bọ̀, nígbà tí àwọn ajínigbé tún ya wọ ààfin Oníkòró ti ìlú Kòró níjọba ìbílẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ Kwara, ìyẹn kábíyèsí Ọba Ṣẹ́gun Àrẹ̀mú Cole, tí wọ́n sì pa kábíyèsí bí ẹni ń pa ewúrẹ́ sínú ààfin ẹ̀, tí wọ́n tó jí olórí, ìyẹn ìyàwó ẹ̀, Olórí Ìyábọ̀ Àrẹ̀mú, tí wọ́n gbé sá lọ wọnú igbó lọ. Nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí tó di ariwo ńlá táwọn èèyàn ń béèrè pé kí ló dé tó jẹ́ pé àwọn ọba Yorùbá ni wọ́n wá ń pa bí ewúrẹ́ báyìí, ó mà ní Olúwo ti ilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí mà sọ̀rọ̀. Kábíyèsí ní ìṣẹ̀ṣe àti ìbọ̀rìṣà táwọn ọba ń ṣe ló ń kó bá wọn tí wọ́n fi ń pa wọ́n pakúpa. Ó ní aṣojú Olódùmarè ní gbogbo àwọn ọba jẹ́, àti pé kò yẹ kí wọ́n máa wá orogún pẹ̀lú Olódùmarè, tí ò yẹ kí wọ́n máa bọ òrìṣà. Kábíyèsí ní kò sí ajínigbé náà tàbí afẹ̀míṣòfò kan tó lè dá òun lọ́nà tàbí pa òun, nítorí pé aṣojú Olódùmarè tí kò bọ òrìṣà ni òun. Lẹ́yìn tí Olúwo sọ̀rọ̀, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ máa gbọ́ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ àwọn ọba ńláńlá ilẹ̀ Yorùbá pé inú àwọn kábíyèsí ò dùn sí ọ̀rọ̀ tí Olúwo sọ yìí o. Wọ́n ní lásìkò tí àwọn ń ṣọ̀fọ̀ àwọn ará àwọn bíi mẹ́ta tán pàǹpàkùpà náà, kì í ṣe irú àsìkò náà ló yẹ kí kábíyèsí lọ́ máa sọ̀rọ̀ tó dàbí ìgbà pé èèyàn ń ja ẹnu pé wọn kò lè rí òun pa bí ẹ ṣe pa àwọn ọba náà. Wọ́n ní ọ̀rọ̀ náà tàbùkù àwọn orí adé, bí ìgbà wípé ẹni yẹpẹrẹ ni wọ́n, tí ó sì dàbí pé Olúwo ń gbé ara ẹ̀ ga wípé òun ní agbára tí wọn ò lè rí òun pa bí wọ́n ṣe pa àwọn ọba náà. Àwọn ọba náà jẹ́ kí ó di mímọ̀ nínú àwọn tó súnmọ́ àwọn ọba ńlá tó bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀ pé ìgbàgbọ́ àwọn ni pé ẹni ìjà òde bá ló ń pè rẹ̀ lọ́kùnrin o, àti pé kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni bí ètò ààbò ilẹ̀ Yorùbá àti Nàìjíríà ṣe rí lápapọ̀ báyìí. Wọ́n nínú wọn kò dùn rárá sí Olúwo, nítorí pé ọ̀rọ̀ tó sọ náà kì í ṣe ọ̀rọ̀ tí ó yẹ kí kábíyèsí sọ lásìkò tí àwọn èèyàn, pàápàá àwọn ẹbí àwọn ọba náà, tí wọ́n sì ń ṣèdárò wọn, tí wọ́n sì ní wọ́n rí ọ̀rọ̀ náà bí ẹni pé èèyàn ń ṣe ìgbéraga, tó ń ṣe fáàrí, tó sì ń fi ìkú yọ àwọn orí adé tí wọ́n pàdánù ẹ̀mí wọn ní ọ̀nà gbígbóná náà.